Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, MURIC, ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ alága àjọ elétò ìdìbò ìyún Àmúpìtàn. Adájọ́ ilé-ẹjọ́ gíga ti ṣètò ọjọ́ mìíràn láti parí ẹjọ́ olórí ilé ìfowópamọ́ orílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀. Bọ́lájí Abdullahi ti ṣàlàyé ìdí tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe dá òun dúró lẹ́nu iṣẹ́. Ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀ṣun ti kéde Gómìnà Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú náà. Arábìnrin kan ti ké gbàjarè síta fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọmọ rẹ̀ obìnrin eléyìí táwọn agbébọn jí gbé. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027, ẹgbẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn àwọn Mùsùlùmí MURIC ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ìyún Ọ̀jọ̀gbọ́n Josiah Amupitan. Ẹgbẹ́ náà sọ eléyìí di mímọ̀ pé yíyọ Amupitan náà ló ṣe kókó ní ọ̀nà láti dáàbò bo òtítọ́ àti òdodo nínú àwọn ètò ìdìbò eléyìí tó ń bọ̀. Ẹgbẹ́ náà sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday nínú àtẹ̀jáde eléyìí tí alága ẹgbẹ́ náà nígun ìpínlẹ̀ Kánò, Mallam Hasan Sani, buwọ́lù. Ẹgbẹ́ náà ṣàfikún pé Amupitan ló kọ̀wé ẹ̀sùn ránṣẹ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ẹ̀sùn ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ MURIC náà ṣe sọ, ó ní ètò ìdìbò gbogbogbò tọdún 2027 náà ni yóò kùnà láti lọ gerege pẹ̀lú òdodo tí wọ́n bá gba Àmúpìtàn láàyè láti tẹ̀síwájú nínú ipò rẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ẹgbẹ́ MURIC ni ó ti pè fún yíyọ Àmúpìtàn gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Adájọ́ ilé-ẹjọ́ gíga ní olúùlú lẹwa Àbújá ìyún Mariam Aneni ni ó ti ṣètò ọjọ́ 10 mìíràn láti parí ẹ̀sùn ìwà ìbàjẹ́ eléyìí tí àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC tó fi kan olórí ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ ìyún Godwin Emefiele lórí ọ̀rọ̀ àtúnṣe owó náírà. Adájọ́ yìí náà ni ó ti ṣètò ọjọ́ náà lẹ́yìn ìgbà tí agbẹjọ́rò àjọ náà ìyún Rotimi Oyedepo àti Ọlálékan Òjó ti fẹnukò. Àwọn ọjọ́ tí wọ́n ṣètò náà ní ọjọ́ 3 àti ọjọ́ 10 oṣù kejì àti ọjọ́ 1 àti ọjọ́ 2 oṣù kẹrin. Bákan náà ni wọ́n ṣètò ọjọ́ 11 sí ọjọ́ 14 nínú oṣù karùn-ún àti ọjọ́ 9 sí ìkẹwàá nínú oṣù kẹfà, eléyìí tí wọ́n sì ń retí kí wọ́n parí ẹjọ́ náà eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dún 2024. Bákan náà ni ó ti rọ àwọn agbẹjọ́rò náà láti tẹ̀lé àwọn ọjọ́ yìí, tó sì sọ di mímọ̀ pé ilé ẹjọ́ náà yóò ṣe wọ́n dáadáa lásìkò náà. Ẹ má gbàgbé pé ṣáájú ni Godwin Emefiele náà ni ó buwọ́lu títẹ àwọn owó náírà tuntun, owó orílẹ̀-èdè Nàìjíríà, láì gba àṣẹ látọwọ́ àjọ ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ, tí wọ́n sì ní ìgbésẹ̀ ilé tó gbé yìí òun náà ló tako ìwé òfin abala 19 ti ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti pé ó kó ewu ńlá bá àwọn ará ìlú. Ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀ṣun ni ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé òun ti forúkọ Gómìnà Adémọ́lá Adélékè léde gẹ́gẹ́ bí ẹni tí wọ́n yàn láti díje dupò gómìnà ìpínlẹ̀ náà ní ọjọ́ 8 oṣù kẹjọ nínú ètò ìdìbò gómìnà eléyìí tó ń bọ̀ lọ́dún 2026. Nínú àtẹ̀jáde eléyìí tí alága ẹgbẹ́ náà Victor Akande fi léde lọ́jọ́rú nílùú Òṣogbo, ó ní ìfìdímúlẹ̀ Gómìnà Adémọ́lá Adélékè òun náà ló wáyé lẹ́yìn tí ó parí ètò ìforúkọsílẹ̀ pẹ̀lú àjọ olómìnira elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà INEC, eléyìí tó ti fi orúkọ Adeleke léde gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Accord. Bákan náà, Àkàndé tún ṣàlàyé pé ìgbésẹ̀ náà ló ṣàfihàn pàtàkì sí ìmúrasílẹ̀ fún ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní òun dúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn àti ìgboyà àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ẹgbẹ́ òṣèlú náà àti ìgboyà tí wọ́n ní nínú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè. Lákòótán, ó ti.
Ké sí àwọn olùgbé ìpínlẹ̀ náà láti rí dájú pé wọ́n forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ olómìnira elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà àti láti gba káàdì ìdìbò alálòpẹ́ wọn láti gbáradì fún ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Bákan náà ni ó túbọ̀ rọ̀ wọ́n láti túbọ̀ gbájúmọ́ àwọn ètò ìdìbò náà. Arábìnrin kan, ìyún ìyá àgbàlagbà kan, ni ó ti fi ìbànújẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o lẹ́yìn tí àwọn agbébọn jí ọmọ rẹ̀ obìnrin gbé lásìkò tó ń rin ìrìn àjò lọ sí gbọ̀ngàn àwọn agùnbánirọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló ti di tọ́rọ́ fọ́nkálé lórí ìkànnì abẹ́yẹfò X, eléyìí tó ń ṣàfihàn arábìnrin kan níbi tó ti ń sunkún nínú ọjà, tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ran òun lọ́wọ́ pẹ̀lú owó láti gba ọmọ òun kalẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé náà. Gẹ́gẹ́ bí fọ́nrán náà ṣe gbòde, ọmọ arábìnrin náà eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Latifa, eléyìí tó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ gíga gbogbonìṣe nípínlẹ̀ Kwara náà ni àwọn agbébọn ni wọ́n ti jí gbé nípínlẹ̀ Kogi lásìkò tó ń lọ sí gbọ̀ngàn àjọ àgùnbánirọ̀ nípínlẹ̀ Taraba. Ó ní ọmọ kan ṣoṣo tí arábìnrin náà bí, ó ní òun náà ni wọ́n ti jí gbé yìí. Bákan náà ni wọ́n ní àwọn ajínigbé yìí ni wọ́n ti ń béèrè fún owó tó tó 30 mílíọ̀nù náírà owó ìdóòlà, ṣùgbọ́n arábìnrin náà sọ di mímọ̀ wípé mílíọ̀nù 1 náírà ni òun ti rí nínú owó náà. Lákòótán, arábìnrin náà ti ké gbàjarè síta pẹ̀lú ìbànújẹ́ sí àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ran òun lọ́wọ́. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, MURIC, ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ alága àjọ elétò ìdìbò ìyún Àmúpìtàn. Adájọ́ ilé-ẹjọ́ gíga ti ṣètò àjọ ọjọ́ mìíràn láti parí ẹjọ́ olórí ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. Bọ́lájí Abdullahi ti ṣàlàyé ìdí tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe dá òun dúró lẹ́nu iṣẹ́. Ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀ṣun ti kéde Gómìnà Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú náà. Arábìnrin kan ti ké gbàjarè síta fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọmọ rẹ̀ obìnrin eléyìí táwọn agbébọn jí gbé. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.